Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ rí ẹ, mo come across a fídíò kan tí àwọn èèyàn kan ń ṣe ẹ̀mí. Ṣé rí gbogbo ẹ̀yin fans Kàbísọ́ra, gbogbo ẹ̀yin fans Ìmáàmù Àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ rí, nígbà tí mo rí fọ́nrán yìí, I'm so surprised and I'm so shocked pé kí ni mí ni gbogbo eléyìí, kí ni fọ́nrán náà? Ó ní ọmọ kan tí wọ́n ń pè lólórí ibú, olórí ibú lọmọ náà, torí a gbọ́dọ̀ pé lólórí ire, torí oríire ò ní ṣe jákujàku. Olórí ibú ọmọ ní máa ń ronú kó bàjẹ́ fọmọ lọ́mọ. Ọmọ yìí sì rí ọmọ omi àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ ní àmú. Sòkòlò kó jọ kó má ṣàlàyé gbà wá lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ròyìn pé àwọn fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, àwọn fẹ́ fi tàbùkù bá bàbá wa Ìmáàmù Àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tola àti Yunus Ayílára second, ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ṣéwù. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín o. Kí ni tí ọmọ yìí ṣe? Bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Ẹ ṣe kábíyèsí fọlọ́ọ̀fin o.
Kábíyèsí o, kọ́lọ́n jẹ́ kádé ó pẹ́ lórí, kí bàtà ó sì pẹ́ ní ẹsẹ̀, ẹ kẹ́sìn ọba kó jẹ́ kó pẹ́ o. Bàbá ṣe ọ́ ń gba àwọn mùsùlùmí nímọ̀ràn, pàápàá lórí wípé kí wọ́n yan ìmọ̀ọ́mù gbogbo ìlú Ọ̀yọ́. So bàbá wa ń sọ wípé nínú ọ̀rọ̀ wọn, ẹ ti ẹ̀já kọ́kọ́ wo fọ́nrán tí bàbá wa sọ.
Mo mọ bó ṣe pẹ́ tí òǹgbẹ Chief Imam yìí ti ń gbẹ wá, ṣùgbọ́n náà wọ́n ní apẹ́kó tó jẹ ni kò ní jẹ bàjẹ́. Chief Imam tá a fẹ́ jẹ yìí, kò í ṣe pé tí n bá ní mo kọ́ ọ́ bàkú báyìí, mo kàn lè fa orúkọ ẹnìkan yọ kí n sọ pé ẹni báyìí ni. Ṣùgbọ́n èmi fi ń dá yín lójú gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé ẹni tí èmi fẹ́ kó jẹ́ pé yóò jẹ́ ìmáàmù tìlú Ọ̀yọ́ ni pé ẹni tó jẹ́ pé yóò jẹ́ àtẹ́wọ́gbà sí gbogbo wa, yóò dẹ̀ jẹ́ pé kò ṣe pé bóyá pé ẹni tí ó mọ sọ̀rọ̀ kò bá kùn dé, tí a mọ̀ di pé tí ó mọ̀ dọ̀mí àlàáfíà ìlú Ọ̀yọ́ rú. Ṣe rí àlàáfíà ìlú Ọ̀yọ́ gbogbo wa pátá ló ṣe pàtàkì sí mi.
Ṣáwa náà ti rí fọ́nrán tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọ. Now, lórí fọ́nrán yìí, ọmọ yìí wá gbé oge bẹ̀ yẹn, ó wá post ẹ̀ pé ọmọ yìí wá post ẹ̀ pé Aláàfin Ọ̀yọ́ ń tàbùkù bá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ẹ jọ, ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọ yìí, kí ló fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Ìmọ̀ bàbá ń ṣàlàyé pé àwọn ò ní gba ẹni tí ò ní tó bóyá nǹkan sọ òye ẹ, káwa ó ṣàlàyé fún ẹ. Ìyìn tí bàbá ń gbìyànjú àti sọ ni pé àwọn ò ní yan ìmọ̀ọ́mù tí ò ní capable bí ìtẹ̀yìn yàn, torí ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ó kátó, ó capable. Àwọn náà wọn àwọn á yan ìmọ̀ọ́mù tó máa capable bí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Tó bá sọ pé ìmọ̀ọ́mù tí bóyá ọ̀rọ̀ tó ń sọ òye ẹ̀.
Wípé ẹni tí èmi fẹ́ kó jẹ́ pé yóò jẹ́ ìmáàmù tìlú Ọ̀yọ́ ni pé ẹni tó jẹ́ pé yóò jẹ́ àtẹ́wọ́gbà sí gbogbo wa, yóò dẹ̀ jẹ́ pé kò ṣe pé bóyá pé ẹni tí ó mọ sọ̀rọ̀ kò bá kùn dé, tí a mọ̀.
Tó bá sọ pé àwọn ò ní yan ìmọ̀ọ́mù tí ó máa sọ̀rọ̀ kò bá kùn gbé, ìmọ̀ọ́mù tí gbogbo ayé á fẹ́ bí gbogbo ayé ṣe fẹ́ mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin kan lẹ̀ fẹ́ wọn náà, gbogbo èèyàn ló fẹ́ lu ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Tó bá wá sọ yìí pé bóyá orí yín ò máa ń pè ní tẹ́ bá fẹ́, bóyá orí yín ò máa ń pè tẹ́ bá fẹ́ post fídíò yín now, tó bá wá sọ pé ẹni tí ó máa máa sọ̀rọ̀ kò bá kù gbé, ń túmọ̀ sí pé kò ní máa sọ̀rọ̀ bí ìmọ̀ọ́mù ààfin yín tó ń sọ pé ìmọ̀ọ́mù máa kú. So wáàsí tí ìmọ̀ọ́mù ń ṣe, wáàsí tí a gbọ́dọ̀ máa bá lẹ́nu ìmọ̀ọ́mù olódodo nu, kì í ṣe ẹni tí ó máa wá parọ́ pé gẹ́lẹ́ orò gẹ́lẹ́ egúngún. Ìmọ̀ọ́mù ò gbọ́dọ̀ máa gẹ́lẹ́ orò gẹ́lẹ́ egúngún, ìmọ̀ọ́mù gbọ́dọ̀ wà straight forward ni. So n tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ń gbìyànjú àti sọ nìyẹn, kò yín ṣe wípé wọ́n fi tàbùkù bá ìmọ̀ọ́mù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. So tó bá fẹ́ ṣe nǹkan míì jọ míì, máa fi làákàyè ṣe. Ìyẹn tún wá lọ bẹ́ẹ̀, ó tún wá post Another video, ẹ jẹ́ àwo fídíò yẹn.
Àmọ́ pọ́nlé tí wọ́n fún wa lÓgbómọ̀ṣọ́ táwọn ọmọ yín bá lọ síbẹ̀. Ọwọ́ ajẹ́ pé lẹ́yìn náà tẹ̀ wọ́n kẹ́yìn bàbá wa, ẹ̀sìn bá ní fi àpọ́nlé kí ẹ bàbá wa. Kódà àmọ́ bàtẹ́ ti jókòó kó tó di pa ìmọ̀ yìí programs mi tún kó tó wọlé. Kábíyèsí, lórúkọ gbogbo mùsùlùmí Ọ̀yọ́ pátá léyìí tí ó jẹ́ 1,000 tó ní mọ́sálásí lọ́yọ̀ọ́, àkìyí pé ẹ̀mí ọlá yín ó gùn. Ẹni tó lídìí wá ọ̀dọ̀ mi kọ́ kí n gbé máikrófóònù yìí lé wọn lọ.
Ó wá ń sọ yín pé ẹ nílùú Ọ̀yọ́, ẹ máa gbọ́, ó ní nílùú Ọ̀yọ́ wọ́n máa ń kúnlẹ̀ kí ọba ni, wọ́n máa ń ṣí fìlà kí ọba ni, àṣà wọn ni. Má gbàgbé wípé ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn náà kúnlẹ̀ kí bàbá wa ọba Ṣọ̀ún. Gbogbo wa náà la rí, ẹ̀yin fún ara yín náà lẹ post ẹ̀, torí wípé ibi tí wọ́n lọ yẹn ní ọ̀dọ̀ commissioner of police tí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àti bàbá wa ọba Ghandi lọ nígbà náà, ṣe mọ̀ wípé ọmọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kankan ò sí lẹ́yìn? Ẹ̀yin lẹ tẹ̀lé bàbá wa ọba Ghandi lọ, inú yín náà ló ṣe ya picture yẹn. Àmọ́ ṣe nínú wa wá dùn pé àṣẹ a máa rí picture yẹn lò lónìí. So inú yín náà ló wá ń fi wọ́n ṣe yẹ pé ṣe bó ló kúnlẹ̀ yìí, ṣe bó ló dọ̀. Ìmọ̀ọ́mù ẹ̀ fà sọrí pé ká má respect àgbàlagbà rí nínú gbogbo wáàsí wọn. A gbọ́dọ̀ fi àpọ́nlé tá à ń fọ́n lọ́hùn ká fún èèyàn ni ìmọ̀ọ́mù ń sọ. Now, bàbá wa Igi Ogun, wọ́n wá kúnlẹ̀ fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú pé wọ́n ṣí fìlà lórí. Does that mean ní wípé ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí ṣe bẹ́ẹ̀? So ìwọ bọ̀bọ̀ yìí, tó o bá ní nǹkan ṣe, ó lè sì pé rẹ̀ ní journalist. Ta ló ń fẹ́ lè ṣe jọ̀wẹ́ ná? Àwọn journalist jẹ̀kọ̀jẹ̀kọ̀ tẹ́ ẹ bá ti rí náà, ẹ gbà aṣọ kan ló ní, kò láṣọ méjì, aṣọ kan ṣo ló ní. Aṣọ yẹn náà ní máa ń wọ̀ lọ bí tí party bá ti dùn. Lẹ́yìn àwọn jàlámí àjákù tó máa ń lọ rà ní ọjà agbági, àwọn bọ́sikọ̀rọ̀ tó ń rà, ó nìkan lẹ́ẹ̀ bá lọ́rùn ẹ̀. So ẹ ti mọ̀ pé eléyìí ò sínú ọmọ rẹ, olórí ibú ọmọ ni tó fẹ́ máa da omi àlá ní ìsìn. Nígbà tó sọrú ọ̀rọ̀ yẹn àbí tó gbé caption burúkú yìí jáde, ẹ máa wá expect káwọ ọmọ Ògbómọ̀ṣọ́ ká fold hand ká má sọ̀rọ̀. Ẹ gbó lórí ibú lélẹ̀. So gbogbo àwọn tá a bá come across fídíò ẹ̀, olórí ibú ẹ̀dá ni. Page ẹ̀ kò ní relevant, ó wá fẹ́ kó relevant ní gbogbo jákujàku tó ń ṣe yìí. Bàbá wa láàfin Ọ̀yọ́ ò bá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wí. Ọ̀rọ̀ ìlú wọn ni wọ́n ń sọ, àlàáfíà ìlú wọn ló jẹ wọ́n lógún. Beside ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, àlàáfíà mùsùlùmí ló jẹ wọ́n lógún. Bákan náà, bàbá wa Ghandi, àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ ló jẹ wọ́n lógún. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ yìí náà, kí lẹ fi wọlé? Ẹ̀ ń sọ wípé ẹ kì í ṣọmọlé, kì í ṣọmọlé. Ó ti wá hàn gbangba sí gbogbo yín lójú ní ìsìnkú ọmọlé ni. Ẹ mọ̀ tẹ́ fẹ́ ṣe mọ̀ lẹ́ẹ̀ ṣe rọ́rọ̀ sọmọ́ ní péèjì yìí ṣe silent. Èébú lókùn tẹ́ wá ń bú. Ẹ wá fẹ́ wá lo ọ̀rọ̀ bàbá wa, ẹ wá fẹ́ lo ọ̀rọ̀ bàbá wa láàfin Ọ̀yọ́ láti fi boost page yín padà. Ọlọ́run ò ní gbà fún yín. Àwa ìlà àbá page yín jẹ́sẹ̀ àná ẹ̀ ní rọ́rọ̀ sọmọláyé, ẹ ní ìsọmọláyé, torí pé kí ni? Àwọn ò sínú alábòsí. Àmọ́ tá a bá ti ń rábòsí, a gbọ́dọ̀ máa tètè jáde sẹ́yìn fans Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pé gbogbo ìtọ́ ń sọ yìí rọ́ ni o. So bàbá wa láàfin Ọ̀yọ́, wọn ò bá bàbá wa Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wí, wọ́n ń sọ̀rọ̀ lu wọn ni. Ìyìn tó sì fẹ́ nù ìlú wọn náà sọ. So ìyìn tó ní kálukú bá fẹ́ nù ìlú ẹ̀ ló máa sọ. Bàbá wa Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ̀tọ́ wọn náà ń jà fún. So kò kọ anybody pẹ̀lú yẹn. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣàánú wa, kọ́lọ́n má ṣaláì dúró tiwa. Gbogbo ẹ̀yin fans Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Ẹ̀yin fans wa tẹ́ ẹ̀ ń forward àwọn tẹ́ ẹ̀ ń tètè update wa ká lè tètè máa jáde sí wọn, Ọlọ́run níjó rẹ̀ yín o. Gbogbo wa náà, data ò ní sú wa, owó data ò ní wọ́n wa, owó oríire ò ní wọ́n wa, a sì ní rí wàhálà ọlọ́lá hílà hílà. Gbogbo ẹ̀yin fans lókè òkun nílẹ̀ yìí, Ọlọ́run níjó bàjẹ́ fún wa. Ìyá wa dáadáa kan, ìyá yìí, Ọlọ́run níjó burú fún yín o. Ìyá àlùbáríkà, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Àti gbogbo ẹ̀yin náà tẹ́ ṣe ń pé kàbí sanra pé afọkànbalẹ̀ lórí stúdíò yẹn ní tábà fi dá sí àá dá sí. Ọlọ́run níjó bàjẹ́ fún gbogbo yín. Ọlọ́lá hílà hílà ọlọ́lá haúlà wàlà kúwátá ìlà abìlà àlè ilẹ̀ àti Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ògo ni tí ò ṣeé paná ẹ̀. Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Bàbá wa Igi Ogun, bàbá wa Dahood Igi ogun ayé ò ní bá yín lórúkọ jẹ́ lágbára Ọlọ́run. Gbogbo tẹ́ ẹ fẹ́ yóò tó yín lọ́wọ́. Ọlọ́run ní jó bàjẹ́ fún gbogbo ẹ̀yin bàbá yìí. Ọlọ́lá hílàhílàlà àti gbogbo àwa tó já sí gbà ń tẹ̀lé òdodo tá a sí lónírọ́ èèyàn, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.
Ẹ ṣe kábíyèsí fọláàfin o.